A fẹ́ wọ ibi tí bàbá Léni sùn sí, the King of Zion, Eliza Leni Ògúnfẹ́mi Ògúnfẹ̀yìmí Àtàrí Oyè Ajígbadé of Ugbónlá. Bẹ́ẹ̀ ni tí wọ́n sùn nínú Olúwa ní 1996. Ọmọ ọdún 95 years ni wọ́n. Ẹ ti rí báyìí. Kí ni pàtàkì ibi gan fún gbogbo àwọn èèyàn?
Ẹyẹ mélòó tòlóńgò wáyé? Ọ̀kan dúdú aró, ọ̀kan rẹ̀rẹ̀ oṣù.
Wọ́kìlù mọ̀.
Wọ́kìlù mọ̀.
Wọ́kìlù mọ̀ Yorùbá TV, ẹ máa wò ó.
And permit me to allow my spiritual father in the person of Prophet Obu.
Okay.
He is a Bonaje by title. He's a prophet of the Zion for now. We have a lot of prophets, but permit me, let him just ship him.
Okay, Welcome, sir.
Thank you.
Baba, inú mi dùn. Ẹ má bínú, ṣé ẹ mọ̀ pé mi ò mọ̀ ni? Inú mi tí n bá mọ̀, ẹ̀yin ní kọ̀kọ́ wá bá. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí bàbá wa wòlíì ńlá ní Elisha Lẹ́nẹ kan tó dágbére, wọ́n ti sọ wípé lára àwọn àmì ìdágbére wọn pé wọ́n fẹ́ rin ìrìn àjò, wípé wọ́n fẹ́ kọ́ ọ́fíìsì kan. Ìgbà tó ń bá máa padà dé ní ìrìn àjò yẹn, pé wọ́n á kọ́ ọ́fíìsì yẹn, pé ibẹ̀ ni gbogbo èèyàn ti máa máa lórí ọ̀fẹ́ láti rí àwọn. Kó tó di ìgbà yẹn, ilé ni àwọn èèyàn ti máa ń rí wọn ní ààfin wọn. Ní ààfin yẹn, ọ̀pọ̀ àwọn kan ń gbà yẹn náà, wọ́n ń prevent àwọn èèyàn láti máa rí wọn. So wọ́n dẹ̀ wá sọ wípé wọ́n máa rìnrìn àjò, wípé ìgbà tó ń bá máa fi dé pé wọ́n á kọ́ ọ́fíìsì yẹn. Kó tó di pé wọ́n rìnrìn àjò yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí àwa náà gbọ́ ni pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ń kó iyanrìn síbí fún preparation àti lè kọ́ ọ́fíìsì yẹn. Ìrìn àjò yẹn ló ń lọ. Ìgbà tó ń lọ tó fi di pé bóyá wọ́n dágbére. So ńgbà yẹn ni òye wá yé àwọn àgbà tó wà láàrin wa ńgbà yẹn pé àṣeṣe ni bàbá ń dágbére, pé bí iná fẹ́ kán sin àwọn sí. So ìyẹn ni wọ́n fi sin wọ́n sí ìhín tí wọ́n fi ṣe gbogbo tomb yẹn tó ń sin wọ́n sí yìí. Àtìgbà tó ń dẹ̀ ti sin wọ́n sí yẹn, òye wá yé àwọn àgbà yẹn pé bàbá ti ní gbogbo èèyàn tó bá fẹ́ rí àwọn, ipe ibi náà ti máa máa rí àwọn. Àtìgbà yẹn náà, kò sí ìṣòro kan tàbí méjì tàbí ju bẹ́ẹ̀ lọ tí ó jẹ́ pé èèyàn bá wọ bí ìbá yẹn tí ó jẹ́ pé Ọlọ́run lé ní èèyàn ní dáhùn sí.
Lọ́jọ́ tí bàbá dágbére fáyé, ẹ dá bàbá mọ̀ dáadáa?
Mo dá wọn mọ̀ dáadáa.
Ẹ ti gbọ́njú dáadáa gbà tẹ́ mọ̀ wọn?
Mo ti gbọ́njú.
Lọ́jọ́ tí bàbá dágbére fáyé, bó nílùú ìṣeré?
Nígbà yẹn, èmi fúnra mi sí ń lù yìí, ṣùgbọ́n nǹkan tí mo gbọ́ ni pé ìgbà tí bàbá dágbére, kò rọrùn fún àwọn èèyàn náà láti sọ fún àwọn ìjọ ẹ pé bàbá dágbére. Síbẹ̀, ìgbà tó dẹ̀ jẹ́ pé bàbá dágbére, tí ó jẹ́ pé wọ́n sọ fún gbogbo àwọn èèyàn gẹ́gẹ́ bí nǹkan tí àwa gbọ́, in fact, kò rọrùn because àwọn èèyàn gan wọn ò nírètí pé bóyá bàbá tilẹ̀ lè dágbére fáyé. So ìlú da ká má sọ̀kan tó kù.
Ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa, àwọn èèyàn ní látìgbà tí bàbá ti dágbére fáyé yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ló ń jáde, wọ́n náà sì ń rí bàbá láwọn ibì kọ̀ọ̀kan.
Wọ́n máa ń rí, àwa náà máa ń rí wọn. Kódà ìgbà tí wọ́n sì wà láyé gan ẹ̀, ìwé àkọsílẹ̀ jẹ́ ká mọ̀ wípé nígbà ogun Biafra, àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n máa ọ̀pọ̀ wọn lálàá rí bàbá, tó jẹ́ pé bàbá ń bá wọn sọ̀rọ̀, tó dẹ̀ tó ń fi lẹ́tà, tó ń dẹ̀ wá lẹ́yìn ogun yẹn náà, tó ń wá give testimony. So wọ́n máa ń lálàá rí bàbá, a sì máa ń rí wọn náà ń sìn.
Níjọ́ tẹ ẹ̀yin tí rí wọn rí lẹ́yìn ìgbà tó kú?
Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo máa ń rí wọn nígbà gbogbo.
Níjọ́ tẹ kọ́kọ́ rí wọn, bó ló ṣe kọ́kọ́ ṣe yín?
Ẹ̀mí ìdílé lè sọ pé ìgbà báyìí báyìí ni mo kọ́kọ́ rí wọn, but ọ̀pọ̀ ìgbà tí n bá ti rí wọn, inú máàbù ni mo ti máa ń rí wọn, láti fi hàn pé wọn ó gbómi láyà láti sọ fún gbogbo àgbáyé pé bàbá Léni wọ ilé, ó wọ ìjọba ọ̀run.
Dúró, inú mábù lẹ ti mọ? Ok, mábù, yes.
Yes.
Inú mábù lẹ ti mọ rí wọn, ṣùgbọ́n tẹ bá wò
Ilé tí mo ti máa rí wọn yẹn, á jẹ́ máàbù ló máa fi ṣe gbogbo ẹ̀ funfun, bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí wòlíì.
Ṣùgbọ́n tẹ bá wò dáadáa, kí lè testimony tẹ lè give nípa bàbá tí ó ti padà ṣẹlẹ̀ tó jẹ́ ìgbéga fún àwọn èèyàn, bóyá àwọn èèyàn tó ti wá gbàdúrà, irú àwọn nǹkan wo ni?
Àìmọye ni. Eléyìí tí bàbá dágbére yìí, àwọn obìnrin tó jẹ́ pé wọ́n wá bí, tó jẹ́ pé ayé ti fi ẹnu àgàn sọ wọ́n, tó jẹ́ pé wọ́n dé bí wọ́n bá Ọlọ́run sun lé ní sọ̀rọ̀ wọ́n, tó dẹ̀ jẹ́ pé woman kan tilẹ̀ wà tó jẹ́ pé ó sọ pé tọ́lọ́run bá lè ṣe fóun, tọ́lọ́run lé ní ṣe fóun, pé òun máa sọ orúkọ ọmọ yẹn nílé ní, tó dẹ̀ wá tó gbá give testimony nílé àdúrà ibi ìbáyìí náà ló wọ̀. So ọ̀pọ̀lọpọ̀ kò lóǹkà.
Bàbá wa sọ̀rọ̀ kan, wọ́n láwọn gómìnà gómìnà máa ń wá bí.
Gbogbo wọn ló máa ń wá.
Kí ni wọ́n á máa ṣe?
Wọ́n á ń gbàdúrà náà ni. Wọ́n ń gbàdúrà kí ọ̀nà lè ṣí fún wọn, kán lè rí àánú gbà.
Ẹ tó sọ pé ẹ Buhari àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Buhari ni?
Bẹ́ẹ̀ ni.
Buhari ti débi rí?
Bẹ́ẹ̀ ni.
Ó wá gbàdúrà náà ni ní ojú kíní bàbá bíbà yìí.
Wá síbi, ó tún bá wa lọ sí èbúté lọ́hùn fún regatta ceremony kó tó di pé wọ́n padà lọ sí ìlú wọn lọ́hùn.
A jẹ́ wípé agbára ń bẹ ń bílẹ̀ ń sọ yẹn o.
Agbára ńlá ni, agbára ńlá tí Kristi ń bẹ ń bí. Bẹ́ẹ̀ ni.
Torí ẹ bá wò dáadáa, ṣáà ti rọ́jọ́ tó jẹ́ wípé wọ́n láwọn ọmọ kéékèèké máa rí bàbá.
Tó bá ti lè yan dára ẹ fọlọ́run, wàá rí bàbá bíbí ìfẹ́ Ọlọ́run. Ṣẹ́ mọ̀ Ọlọ́run lẹ́ni tá à ń pè yẹn is the same thing as Jesus Christ.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ìdí ni wípé bàbá sọ fún wa ìgbà tó wà láàyè wípé Ọlọ́run bá wọn sọ̀rọ̀ wípé kí a tá bá ti fẹ́ gbàdúrà, ká máa pe Ọlọ́run lẹ́ni. Ìdí tí mo wá fi sọ bẹ́ẹ̀ pé is the same thing as name of Jesus Christ ni wípé ọjọ́ àfiyèsí kan nínú ìran mo rí ọ̀dọ́kùnrin kan, ọ̀dọ́kùnrin méjì. Ọ̀kan nínú wọn jẹ́ ọmọ bàbá Alénẹ, ọmọ bàbá Alénẹ gangan. The other one kò ń ṣe ọmọ ẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ ọmọ ẹ̀ nínú ẹ̀mí. So bí àwọn méjèèjì bọ́n ṣe wá ní àríyànjiyàn nìyẹn nínú ìran yẹn. Ìkan ilé tí ó jẹ́ ọmọ ẹ̀mí wọn yẹn, tó jẹ́ ọmọ ìjọ ni mo mí o ẹ̀, ó sọ pé kínní pé ó dà pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan ṣẹlẹ̀ nínú ìran yẹn. So pé ọmọ bàbá tí lé ní ẹ̀, ó ní Ọlọ́run lé ní ẹ ló ṣe. The other person yẹn wá sọ pé rárá, ipe Jésù Kristi ló ṣe. The other one wá sọ pé Ọlọ́run lé ní ló ṣe, wá sọ pé no, Jésù Kristi ló ṣe. Nínú ẹ̀mí yẹn, ẹ̀mí ọ̀run sọ fún mi pé àti Jésù Kristi àti Ọlọ́run lé ní pé kan ṣoṣo náà ni.
Tẹ bá wò dáadáa, ṣé ẹ ti tọrọ nǹkan bíbà yìí, ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín tó ti fún yín?
Ó fún mi.
Irọ́ ni o.
Òótọ́ ni.
Ẹ tọrọ?
Mo tọrọ.
Bó lẹ ṣe máa ń sọ? Bó lẹ ṣe máa ń tọrọ?
Ṣé bí mo ṣe máa Màá wá síbí ni tó jẹ́ pé màá sọ ẹ̀dùn ọkàn yín pé Ọlọ́run ni mo fẹ́ kó ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ó dẹ̀ máa ṣe fún mi.
Ẹ bó lẹ ṣe máa tọrọ? Ẹ wá sọ fún gbogbo àwọn tó wà lóyìnbó òyìnbó náà àtàwọn tó wà lórílẹ̀ Nàìjíríà pé kàn náà máa bọ̀ bí kán wá gbàdúrà.
Mo fi àkókò yìí pàrọwà sí gbogbo àwọn ènìyàn káàkiri orílẹ̀-èdè, káàkiri àgbáyé, wípé kí ẹ wá ọ̀nà ìṣòro kí ìṣòro tí ó lè máa dojúkọ yín, kí ẹ wá sí yín. Tí ẹ bá lè dé yín pẹ̀lú ọkàn ìgbàgbọ́, ó ìṣòro yẹn, Olúwa máa fòpin sí lórúkọ Jésù.
Jésù tó jí Násárù.
Ó wà lọ́dọ̀ mi, Jésù tó jí Násárù dìde.
Ẹni tó kọrin, ọmọ ìjọ yìí ni o.
Irọ́ ni. Ẹ kí ló dùn ẹ̀?
Rebecca, Princess Rebecca Ogunfeyimi, yes.
Ṣọ́mọ bàbá ní Ògúnfẹ̀yìmí ẹni?
No, sorry, ọkọ ẹ̀, ọkọ tó fẹ́ woman ẹ̀, ọmọ bàbá lẹ́nu ni.
Ok, ó dáa. Mú kí gbogbo ọ jákèjádò gbàgbà láyé. Ẹ wo, ẹ bá fẹ́ wá, ẹ máa pè mí. Ẹ wo, màá mọ júwèé bẹ́ẹ̀ ṣe mọ wá bíbà fún yín. Ẹ lè wá, ṣùgbọ́n ṣó ṣeé ṣe tán bá fẹ́ lo 2-3 days, ibo náà máa dé sí?
We make full preparation for that. We have guest house, we have lodging here. So whoever that is coming must have prepared him or herself. And yeah, accommodation is not major problem.
Ṣé mi náà kémi náà tọrọ nǹkan tèmi náà fẹ́? Wọ́n ní kí n tọrọ o, Ọlọ́run lé.
Àgògó bàbá mi lẹ́gbẹ̀ẹ́ ògiri ló dúró pẹ̀lú ọwọ́ rẹ̀ méjì, ọ̀kan ká wákàtí, èkejì ká ìṣẹ́jú, gẹ́gẹ́ bí a ti mọ̀ níléèwé alágogo. Wọ́kìlúmọ̀ Yorùbá TV, ẹ máa wò ó.
Sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora, wípé ọjọ́ kan máa jọ́ kan tí màá wá sí ìlú kan tí wọ́n ń pè ní Igbó Ńlá, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ti rí wípé ìlú tó lágbára ni. Kí ló dé wá fi ń pè ní ìlú tó lágbára? Kò sí ṣọ́ọ̀ṣì kankan níbẹ̀ tó kọjá ṣọ́ọ̀ṣì Zion ẹyọ kan ṣoṣo. Ó sì túmọ̀ sí wípé gbogbo wọn, wọ́n ń fi ẹ̀mí darí. Torí ìdí èyí ni màá ṣe mọ́ kí kábíyèsí ọba ìgbàgbọ́ káàbọ̀. Wọ́n bá mi dárúkọ wọn. Bàbá, ẹ bá ń kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ àti ní diaspora.
A kí gbogbo ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà àti káàkiri àgbáyé. A kí gbogbo àgbáyé pàápàá, torí ìjọba Jésù káàkiri àgbáyé ni tó ní kí a lọ káàkiri àgbáyé, ká lọ máa yá àwọn èèyàn padà sọ́dọ̀ wọn. Sọ mo kí yín o, ẹ kú iṣẹ́, iṣẹ́ yẹn máa lọ déédéé o. Orúkọ tèmi, Imperial King of Zion, Dr. Henry Mobolorunduro Ogunfeyimi JP, Àtàrí Oyè Ajígbádé Lẹ́nẹ̀tù of Ugbonla, the spiritual leader and supreme head of Cherubim and Seraphim Source of Zion of Nigeria and overseas, Ugbonla headquarters.
Tí ẹ bá wo bàbá, inú mi dùn láti kọ́kọ́ rí iná bàbá ẹ rẹ́rìn. Bàbá, nǹkan tó wá yà mí lẹ́nu, mo fẹ́ kẹ́ ẹ fi gbogbo ẹnu sọ. Wọ́n ní kò sí ṣọ́ọ̀ṣì kankan nílùú ìjọ ẹ̀yọ̀kan yìí lọ. Kí ló fà á? Kí ló sì bí? Ìtàn wo lọ́rọ̀ mọ́?
Òótọ́ ọ̀rọ̀ ni, ṣọ́ọ̀ṣì kan yìí ló wà. Bí wọ́n ṣe dá ìlú yìí sílẹ̀, igbó ni, ìlú tó lẹ́rù ni. Ọlọ́run ló darí àwọn bàbá wa, Imperial King of Zion, Saint Dr. Elisha Elena Ogunfemi Àtàrí Oyè Ajígbádé of Ugbonla, the founder. Ẹ̀mí ló mú wá pé kó wá dábìí sílẹ̀. It's a virgin land, kò sẹ́ni tó wà níbi kó tó wà. So nǹkan tó fà á nìyẹn. Tẹnu náà dẹ̀ tún jẹ́ ọmọ Olúgbò, àwa la ní ilẹ̀ Ìgbò. So ẹ̀mí Ọlọ́run ló gan, ẹ̀mí lò kó tó di pé ó débẹ̀, ẹ̀mí lò. So gbàtẹ́mi ẹ̀ dẹ̀ lò, tọ́lọ́run fi hàn pé kó máa bọ̀ bí òun ló ṣe wà. Gbàtọ́n dẹ̀ máa wá kẹ̀, gbogbo nǹkan burúkú ẹ̀ wọn ò bá mọ̀, Ọlọ́run ti lé wọn jáde. So iṣẹ́ àmì iṣẹ́ àánú wa máa ń ṣẹlẹ̀ lórókè yìí. Àwọn politicians tó wà ń gbọ́ ẹ̀gàn kó tiẹ̀ bọ̀, àwọn Awólọ́wọ̀, Akínlóye, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́ máa wá sí Igbólá ẹ̀ tí ọ̀nà tẹ̀ tí débi tí wọ́n fẹ́ wá gbọ́ nǹkan tọ́lọ́run sọ nípa nǹkan tó ń fẹ́ ṣe àbí nípa Nàìjíríà. So àwọn òkú máa ń jí dìde, aláìsàn ń gba ìwòsàn nílùú. Iṣẹ́ àmì iṣẹ́ àánú òyìnbó wà pa ń wá síbí. Ẹ̀mí Ọlọ́run, kì í ṣe ẹ̀mí Sátánì. Wọn ò dẹ̀ ń ṣe ìṣẹ́gun pé kí wọ́n máa ṣiṣẹ́ ju pé wọ́n á gbàdúrà, wọ́n lè wá lo omi, ó tán. Iṣẹ́ tí wọ́n ní àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run. Kó tó di pé wọ́n wá síbí, ìgbà tó ń ṣì kéré, àti kékeré náà ti máa ń ríran. Ẹ̀gbọ́n ṣe sọ fún wa pé àti kékeré. So Ọlọ́run máa ń gbé òkúta 12 wá, àwọn ní kò ń gbé sẹ́nu, like bóyá Jeremiah ló tún nírú ẹ̀mí bẹ́ẹ̀ nínú Bible. So ó ní tóun bá ti fẹ́ gbé sẹ́nu, ẹnu wọn ò gbà, ṣùgbọ́n lọ́wọ́ á sọ pé ẹnu ẹ̀ sì máa gbà á, pé ó máa wàásù káàkiri gbogbo àgbáyé. Ìgbà tí bàbá Mósè Orímọládé rí ó lọ́lọ́ máa sọ̀rọ̀, àgbọ́ nílẹ̀ làjẹ́. Bàbá Lẹ́nàdì ẹ̀ ní wọ́n wá sọ̀rọ̀ ẹ̀ tá a gbọ́ nílẹ̀ làjẹ́, tí gbogbo àgbáyé, Ìjọ, Ìṣòbò, Àpọ́ì, Ifẹ̀, gbogbo everywhere in Nigeria ni wọ́n wá sínú ìjọba ẹ̀. Gbà tó ń dàgbà, torí bàbá ẹ̀ gan, Ifá ló máa ń dá nígbò. So wọ́n wá lọ sí meeting kan lẹ́rùn náà, òun ló wá bàbá ẹ̀ lọ. Àwọn tó fẹ́ dífà yẹn, wọ́n wà nílé. So bàbá ẹ̀ ti kúrò nínú ọkọ̀ torí kénú ọkọ̀ omi náà fi ń wà yẹn.
Ọkọ̀ ojú omi.
Ọkọ̀ ojú omi. So àwọn bàbá ẹ̀ ti kúrò, wá tí ọkọ̀ yẹn wọ abẹ́, torí àwọn onílẹ̀ bíi rúbì ní ọ̀dọ̀ kò jìnnà síbí o. Ibẹ̀ náà gan-an ti bí òun náà, ẹ̀rùn náà. So ó ti ọkọ̀ ẹ̀ wọ abẹ́ ibi tán wà yẹn. So wọ́n dífá wọn, wọ́n dífá wọn, Ifá ò dáhùn. Wọ́n dífá, Ifá ò dáhùn. Pàtó yá, wọn á béèrè pé Ògúnfẹ̀mí lorúkọ bàbá ẹ̀, pé ọmọ tó wọ̀ ẹ́ wá, bo ló wà? Gbàtán máa pè é, ó wà lábẹ́ ibi tán ti ń ṣe nǹkan tòró máa rí bí bíríìjì ni àwọn àṣẹ pákó sórí ẹ̀. So lọ́ bá ní òkè kó kúrò, kó tí ọkọ ẹ̀ kúrò ní abẹ́bẹ̀. Gbà tó máa ti kúrò, Ifá dá wọn lóhùn. Ifá wa ń sọ fún wọn pé wọ́n lọ gbé òun Ifá lórí olúwa òun. Ó fi bàbá lẹ́nu ẹ̀ ṣe olúwa ẹ̀, pé òun ló jẹ́ kóun lè sọ̀rọ̀, pẹ́ni tó ga jù lẹ gbé òun sórí ẹ̀. So irú agbára tí bàbá yẹn ní ó pọ̀ gan. Tẹ̀mí bá ń lògùn ẹ̀mí á gbẹ́sẹ̀ sókè. Ó lọ sí Warri, Delta State. Wọ́n mọ ọba kan wá síbẹ̀. Wọ́n ní ọba tóun mọ̀, àwọn Ṣẹ̀kírì ni wọ́n lọ ti sọ sí ẹ̀wọ̀n. Wọ́n wá mú tuntun wá lójú wọn bá dẹ̀ ń sọ fún wọn pé ọba tí ẹ mú wá báyìí, eléyìí ń sọba yìí, eléyìí tí ẹ lọ sọ sí ẹ̀wọ̀n ẹ̀ gan lọ́ba yìí.
So likely kí inú bí àwọn Ṣẹ̀kírì o, but nǹkan tẹ̀mí sọ ni bàbá sọ. Ìgbà tó dẹ̀ sọ tán, Awólọ́wọ̀ padà lọ. Awólọ́wọ̀ lọ gbé ẹni tán náà fi sẹ́wọ̀n ẹ̀, ó gbé padà, ó yọ ti bí kúrò. So ìran yẹn ṣẹ. Tó bá nọ́mbà kan wà, á wà. Tó bá ní kó bá máa sí, kò ní sí. So ó ṣiṣẹ́ ìyanu púpọ̀, ó pọ̀ káàkiri tó Gabon lọ sí ìlú òyìnbó. Kò dẹ̀ kàwé, but ẹ̀mọ́ Ọlọ́run darí ẹ̀ àti plan ìlú Igan pàápàá, ẹ̀mọ́ Ọlọ́run ló darí ẹ̀, ṣe báyìí, ṣe báyìí. So bọ́lá ṣe ń sọ fún dẹ̀ ní ìjọba wọn bí ìjọba Dáfídì ni, bí Dáfídì náà ṣe ṣe ọ̀nà gbé kalẹ̀ bí báyìí.
Ẹ gbọ́jú mọ́ bàbá dáadáa.
Ah ah, ìdí gan.
Nígbà tí bàbá wà láyé, àwọn kan sọ nǹkan kan nípa bàbá tó yà mí lẹ́nu. Wọ́n ní àwọn ọmọ kéékèèké kan, wọ́n ní wọ́n ń ṣeré, wọ́n ní wọ́n wá rí ọkọ̀ ojú omi kan, ní bàbá wà lórí ọkọ̀ ojú omi yẹn. Àwọn kan sọ, wọ́n ní bàbá máa yọ sí yẹn títí di àsìkò yìí. Bóyá ti gbọ́rọ̀ yẹn rí.
Náà bẹ́ẹ̀ ni, ó ṣe ń yọ ó rí bí Jésù ni o, bí bàbá yẹn. Wọn làwọn èèyàn ṣe ń wá sí ibojì ẹ̀ wá máa gbà, kì í ṣe ìwọ nìkan ló máa wà. Gbogbo èèyàn dẹ̀ ti sọ kó tó kú pé òun fẹ́ kọ́ ọ́fíìsì kan, pé ibẹ̀ lèèyàn ti máa máa rí òun, but àwọn èèyàn mọ̀ pé òun dágbére fún wọn. So ó ti fọwọ́ ẹ̀ ń kó yẹ̀pẹ̀, kó gbogbo ẹ̀. So ìgbà tó dẹ̀ máa kú, bàbá kúkú ṣe bẹ̀rẹ̀. So ibẹ̀ làwọn èèyàn ti ń rí àgándọ́lọ́mọ. Ó lọ sí Àjàgbà nílẹ̀ Kálẹ̀, wọ́n ní àgbọn yìí pé wọ́n ti gbìn pé kò so. Ó wá ní ilé tí wọ́n gbìn gbẹ̀yẹ ló máa kọ́ so. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Obìnrin kan wá lọ síbẹ̀ pé ọ̀rọ̀ tí bàbá lẹ́nà fi bá àgbọn ẹ̀ sọ̀rọ̀ kó ṣe nǹkan náà lè lóyún. Pàtó dẹ̀ fọwọ́ kan àgbọn ẹ̀, ó dẹ̀ lóyún. You see? So iṣẹ́ mi ó pọ̀ púpọ̀ pọ̀.
Ṣé lóòótọ́ ni ṣọ́ọ̀ṣì ẹyọ kan ṣoṣo tó wà nínú ìlú Ìrè?
Ṣọ́ọ̀ṣì kan ṣoṣo ni o, kò sí mi, mi ò dẹ̀ lè wà. So ìkan ṣoṣo ni mo ti sọ fún ẹlẹ́kan, it's just like ìjọba David ní Jerusalem, ọdún wọn bà yẹn jẹ́. Zion kínní ó wà lọ́run, Zion kejì David ló ń fún, Zion kẹta ní tán fún baba lẹ́nu. So Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí lè bàjẹ́, torí Ọlọ́run ṣèlérí pé "I will rebuild the tabernacle of David", kí wọ́n máa tún tún àgọ́ David kọ́. Àgọ́ David yẹn, 24 hours náà ṣẹ̀sìn, kò sígbà tó máa lọ tó ní bẹ́ẹ̀ sìn. Ọlọ́run dẹ̀ máa ṣe ti bí bẹ́ẹ̀ náà lórúkọ Jésù.
Ṣùgbọ́n kínní kan wá wà tó wà mọ́ yà mí lẹ́nu. Ìlú yìí ṣó ní ọba yàtọ̀ sí ọba ìgbàgbọ́?
Ẹni tó jẹ́ ọba àgbàgbọ́ náà lọ́ba ìlú yìí. So dual role ló ń play kan ló nílùú ẹ̀, wọn ló dá sílẹ̀. And ilẹ̀ Ìgbò yìí, àwa tá à ń jọba, àgọ́ mẹ́rin ni. A ní Àgbódún, Ọ̀jọ̀gọ̀, Oyètáyọ̀, Àtàrí Oyè. Àwa ní Àtàrí Oyè. So ilẹ̀ wa náà ni. So òun fẹ́ dé adé ìgbàgbọ́ gẹ́gẹ́ mo ṣe sọ fún ẹ fúdà, kò fẹ́ bá wọn dé tọ̀hún yẹn. So òun lọ́ọ́ ba ìlú, òun ló lórí ìjọ.
Ṣùgbọ́n kínní kan wá mọ́ yà mí lẹ́nu, bàbá, ẹ má bínú pé mo fẹ́ béèrè béèrè. Ṣé wọ́n wá máa ń gbé ọ̀pá àṣẹ fẹ́yìn náà bí báyìí, bí gómìnà ṣe gbé ọ̀pá àṣẹ fáwọn ọba Olúbàdàn, ọba Afẹ́, ọba Àpẹtù, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe tọ̀dọ̀ tẹ̀yìn náà?
Ẹ wọn ò ṣe, because bàbá nìkan ni the first ọba tó sì jẹ́ bí is the founder. Èmi máa jẹ́ kejì ń sìn. So kì í ṣe pé wọ́n ń gbé ọ̀pá àṣẹ, but a lè ṣiṣẹ́ lórí ẹ̀ nǹkan, but ọba àgbàgbọ́ ni, kì í ṣe, it doesn't have anything to do with tradition. So my father only the first king, so wọn dẹ̀ tí tó èmi ni the second person tó máa wá, so kò tí ì rí bẹ́ẹ̀.
Ṣé pé ìlú kan tiẹ̀ sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo, tó jẹ́ wípé àwọn gómìnà tàbí àwọn aláṣẹ nídìí iṣẹ́ òṣèlú kan kò kí ń fún wọn ní ọ̀pá àṣẹ? Kì í ṣe pé ọba kan ní ó wá dé ládé, bóyá ọba kan láti Ilé Ifẹ̀ ní ó wá dé ládé?
No, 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 mo ti sọ fún ẹ pé ìjọba Dáfídì ní sọ wọn pọ́ Ọlọ́run nìkan ló yan Dáfídì tó dẹ̀ ń de ládé. Kò ń ṣe pé ìjọba ló mú kankan wá fún Dáfídì. Tí dàgbà tí Dáfídì lọ náà, àwọn aráàlú ẹ̀ lọ́n kóra jọ tán fi Solomon náà jẹ, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ fún bàbá ẹ̀. So bí tiwa ṣe rí nìyẹn, but wọ́n mọ̀ pé a wà, gbogbo ìjọba ló mọ̀.
Gbogbo ìjọba ló mọ̀.
Wọ́n mọ̀ pé torí wọ́n wá sórí òkè yìí, wọ́n wá ń gba agbára.
In fact, eléyìí tí bàbá lọ ẹ̀gbọ́n àmọye gómìnà tó ti wá síbi sí ibojì yẹn, àwọn Àgàgù, Adéfarati, Mímíkò, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn náà wá wá síbẹ̀ wá gbàdúrà.
Àgbàdúrà. Buhari gan ti wá rí.
Ẹ Buhari ti débi rí?
Ọ̀dẹ̀ bẹ́ẹ̀.
Òun gan mọ̀ pé agbára ń bẹ ńbẹ̀ yẹn.
Àwọn ọmọ bàbá worldwide ni wọ́n mọ̀ pé Ọlọ́run lò wọ́n.
Ṣùgbọ́n tá a bá ní ká wò ó ní abẹ́ ètò ìjọba, kí ni nǹkan tẹ̀ ń retí tẹ́ fẹ́ kàn ṣe fún yín?
Ẹ kọjá bá wa túlù yìí ṣe, then kàn dẹ̀ fi bá ṣe ń ṣe ìjọba ń bì kan filẹ̀. Tó bá ti jẹ lórí ìjọ lọ lórí ìlú, kan tún bí ṣe wọ́n try, wọ́n ti ṣe, but kò tí tó, torí ilẹ̀ Ìgbòye ló ń produce epo ní gbogbo Ondo State. So tí Àkúrẹ́ bá lè fine, tí Àbújá fine, ó yẹ kí àwa ilẹ̀ Ìlàjẹ tá à ń produce ẹ̀ kó dájú bó ṣe wà yìí.
Jésù mọ̀ wípé ìlú kékeré kan ń bẹ ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ n sọ pé ìlú kékeré, ṣùgbọ́n ìlú tó lágbára ni, tó dẹ̀ ní ńlá. Ìlú tá à ń pè ní ìlú ìgbàgbọ́, lórí òkè ìgbàgbọ́, ìlú ìwà mímọ́ àbí ọ̀nà ìwà mímọ́ àbí sówó náà ni ìlú ìwà mímọ́, ọ̀nà ìwà mímọ́. Bàbá, ìlú yẹn máa ń dákẹ́ rọ́rọ́, kí ló dé?
Kò dákẹ́ rọ́rọ́ bóyá tó well, ìlú Ọlọ́run ni wọ́n, but tó bá lọ sí waterside, activities ń lọ bẹ̀. We have garages, national one bẹ̀, employer àwọn tó ń kọjá lọ sórí omi, torí bí ní ilẹ̀ pẹ̀kun sí lágbègbè bí so bí lọ́n gbà kọjá lọ sórí omi lọ sí àìsí gbogbo ẹ̀. So tó bá lọ, ó lè lọ, kì í ṣe pé ó dákẹ́. Activity ń run, àwa náà dẹ̀ ń ṣe anniversary tó pọ̀ gan, so ìlú máa ń yá. Ó kàn yẹ pé time tó wà ní. So rí nǹkan tó sọ lẹ́ẹ̀kan, àwa náà kọ́ lórí ìlú kékeré jòjòló, ìlú kékeré jòjòló wà ó dàràbà, igbó ńlá dàràbà, igbó ńlá dàràbà, tọwọ́ ayé kò lè ká. Bàtà tún kọ̀ọ̀kan ní ìlú elégbògi dasán, ìlú onímọ̀lẹ̀ dasán, ìlú tàdúrà tẹ̀dó ó dá lágbára, èròyà wá wòlúkó. So
Kò tó sí Zion kankan nínú ìlú ìmọ̀jú ẹyọ kan yìí lọ. Kò sí Redeem, kò sí GOFAMINT, kò sí Deeper Life.
kò sí Kò sí àgbáyé fún.
Ṣùgbọ́n kínní kan ni mo mọ̀, every Sunday ni gbogbo àwọn èèyàn máa ń wá sísìn níbí báyìí àti káàkiri. Bàbá, wọ́n kí yín. Ah, bàbá, ẹ wá bá mi dìde dúró, ẹ fẹ́ gbàdúrà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni.
Ṣe Sunday nìkan ló ń wá o. A máa ń ṣẹ̀sìn láàárọ̀ aago 5, a máa ń ṣẹ̀sìn lálẹ́ aago 5 every day. Sunday náà a máa ń ṣẹ̀sìn. Then tá a bá ṣe irú ìsìn, wọ́n ṣe youth revival, so wọ́n lẹ́sìn ọ̀sán, wọ́n ṣe parí ẹ̀, kò pẹ́ tán parí ẹ̀ gan. So a máa ń ṣẹ̀sìn gan bí tó, kì í ṣe pé Sunday nìkan, every day.
Bàbá, ẹ bá mi dìde dúró ni o. Mo á gbé yín dúró ni o. Jésù ló fẹ́ gbé yín dúró o. Ẹ dákun, ẹ bá mi dìde dúró, ẹ bá mi gbàdúrà fún gbogbo ọmọ orílẹ̀-èdè àgbáláyé, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọ́n fẹ́ tap anointing látara yín, torí á wu àwọn náà kan náà wá bí. Bàbá, ẹ bá mi hold the mic, ẹ̀yin lẹ gbàdúrà fún wọn. Gbogbo àwọn àtọkùnrin àtobìnrin káàkiri gbogbo àgbáláyé náà fẹ́ gbóyin. Ẹ sàmí.
Ọlọ́run lé náà. Ọlọ́run lé náà. Ọlọ́run mo bọ́ lọ́run dúró Èlíṣà lé náà. A kó gbogbo àwọn ọmọ yín síwájú, ẹ tọ́jú wa o. Nílẹ̀ Ìlàjẹ, ní Ondo State wa, káàkiri gbogbo Nàìjíríà, ẹ tọ́jú wa.
Abidi ẹfigigbi abidi olówe.
Èrè ló ṣe bẹ́ẹ̀ láyé ìgbà kan, èlò tí mo kó dání tẹ́lẹ̀, Better Life là ń rà á. Ní ìsìn, àpò kan 500. Ìwọ tó bá lówó tó pọ̀ ló lè sún ṣe bẹ̀ láyé tá a wà yìí. Tẹ́lẹ̀ 1,000 la máa ń ṣe bẹ̀, ṣùgbọ́n ní ìsìn 5,000, 10,000.
Abidi olówe.
Wọ́kìlù mọ̀.
Wọ́kìlù mọ̀.
Wọ́kìlù mọ̀ Yorùbá TV, ẹ máa wò ó.
Bàbá, ṣé táwọn náà bá débẹ̀ sáà sì tap current báyìí?
Ah ah.
Tí bá yẹ pé ṣe meeting, bá gbé bàbá dìde ní ká lọ gbàdúrà fún gbogbo àgbáyé ń bẹ.
Náà mo ti gbàdúrà fún Jésù ogun ọmọ wa méjì. Àdúrà ti bí náà, ṣé ẹni pé kò jìnnà sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Torí ìdí èyí mo ṣe ń fàsìkò yìí kí gbogbo wa jákèjádò gbogbo àgbáláyé, nílẹ̀ yìí àti ní diaspora. Ẹni tí ó bá tí ì mọ bàbá Ẹ jẹ́ kí èmi sọ wípé kábíyèsí ọba ìgbàgbọ́, ẹni tí ọba tí ì mọ̀ wọ́n, àwọn rèé o, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wò pé níbo ni wọ́n ń pè ní ìjọ Zioni tó wà ní ìlú Igbó Ńlá. Ṣùgbọ́n dá mi lójú wípé bàbá, mo rí Igbó Ńlá gẹ́gẹ́ bí Jerusalem tuntun, Jerusalem tuntun, Jerusalem. Ẹ jẹ́ tún sọ lẹ́ẹ̀kan sí, Jerusalem tuntun. Àpẹẹrẹ tó sì wà ń bẹ̀ pọ̀, torí Jerusalem gan fúnra wọn, wọ́n máa ń dákẹ́ lọ́lọ́lọ́ ni. Ẹ wo inú ìlú bó ṣe dákẹ́ lọ́lọ́, kì í ṣe páwọn èèyàn sí ń bẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé agbára ń bẹ nínú ìlú Igbó Ńlá, pàápàá jùlọ agbára ń bẹ nínú ìjọ Zioni, agbára ń bẹ lórí òkè yìí, agbára ń bẹ lórí òkè yìí o. Yàgò yàgò, agbára Èṣù yàgò. Ẹ bá ń pe nọ́mbà yín fún gbogbo àgbáyé, torí ó ṣeé ṣe ká máa pè yín o. Ó ṣeé ṣe ààrẹ lómi jákèjádò gbogbo àgbáyé táwọn wò pé ẹ jẹ́ ń ṣe nǹkan kan síbí, àìmọ̀ ibi tájú àti máa ń gbà. Ẹ bá ń pe fóònù nọ́mbà yín tó jẹ́ pé tán bá pè, nọ́mbà yẹn máa lọ, tàbí tó jẹ́ pé pa yín ò gbé, tán dẹ̀ wá gbé fún yín. Ẹ bá ń pè.
Nọ́mbà mi 08057
08057 0805788 63 87.
88 63 87.
Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí.
080 57
080 57 88 63 87.
88 63 87. Mi ò sábà tètè ń gbé fóònù, so tẹ́ ẹ bá pè tí n bá mọ èèyàn, tí n bá yẹ pé mo ti store, mi ò ní gbé. So tẹ́ ẹ bá pè bẹ́ẹ̀, tẹ́ ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ text pé so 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 person ló ń pè.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó rí nílùú yìí, it's all about the spiritual aspect. Bí wọ́n ṣe ń fi ìran hàn bàbá yẹn, bẹ́ẹ̀ náà ló ń establish àwọn nǹkan kan yẹn ní ayé. Ìtẹ́ yẹn ní ọjọ́ ìsinmi ni wọ́n máa ń wọ bíi láti bí ló ti máa gbàdúrà fún Ondo State, gbàdúrà fún Lẹ́làjẹ́, gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé, gẹ́gẹ́ bó ṣe gbàdúrà yẹn lẹ́ẹ̀kan. So láti tẹ́ yìí ló ti ń gbàdúrà yẹn.
Ok, báwo ni ìpele àga yẹn ṣe lọ? Báwo ni wọ́n ṣe ń jókòó lórí àga yẹn?
Ẹ ṣe ṣé ẹ rí àga yẹn, ìkan wà ń bẹ̀ tí
Àwọn aláṣẹ nìkan ló lè wọ bẹ̀?
Òun nìkan ló máa ń wọ ọbẹ̀.
Ẹ̀yin ò lè wọ bẹ̀?
Àwa ò lè wọ.
Kí ló dé?
Ó mọ̀ pé Bẹ́ẹ̀ ni, tádẹ̀ bá ní àwọn àlejò láti ibì mìíràn wá tó jẹ́ wípé nínú ẹ̀mí tá a bá gbé wọn wò pé yes, àwọn ilé capable, because kì í ṣe ibi tí any how person lè wọ̀.
Ní ìpele.
Ó ti yé yín. Tó wá bá tí wọ́n bá pójú wọn nínú ẹ̀mí ẹ̀, tí ẹ̀mí bá sọ fún ọba Síónì wípé kó pè wọ́n wọlé, wọ́n lè pè wọ́n wọlé, but kò kán mọ̀, kò kán mọ̀. So ìpele àga yẹn, ìkan wà ń bẹ̀ tó jẹ́ ti Mósè Orímọládé, tó jẹ́ pé wọ́n sáàdì sàn síbẹ̀. Ìkan wà ń bẹ̀ tí Jésù náà wà ń bẹ̀, tí Babalẹ́ni fúnra lára ó wà ń bẹ̀, but eléyìí tó wà láàrin yẹn, ìyẹn ni kábíyèsí máa ń jókòó sí ní ọjọ́ ìsinmi àbí ọjọ́ àjọ̀dún.
Lẹ́yìn ọjọ́ ìsinmi nìkan ló máa jókòó síbẹ̀?
Yes, lẹ́yìn ọjọ́ ìsinmi nìkan. Wọn kì í tètè wọbẹ̀, yàtọ̀ sí pé àjọ̀dún wà tó jẹ́ pé kò bọ́ sí ọjọ́ ìsinmi, because àjọ̀dún ìjọ yín sin mìíràn wà tó jẹ́ pé kò bọ́ sí ọjọ́ ìsinmi.
Àwọn àga eléyìí, àwọn wo ló ń jókòó síbẹ̀?
Àwọn òjòyè ńlá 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 nínú ministry yìí, bí àwọn chairman ní conference, because ìjọ yìí, a ní a lot of conferences both home and diaspora. Àwọn chairman yẹn ló máa ń jókòó síbí.
Ló máa jókòó síbẹ̀?
Yes, oyè wọn dẹ̀ ti bẹ̀rẹ̀ láti senior bonnage. A rí superior senior bonnage láàrin wọn.
Ṣùgbọ́n tẹ́ bá wà wò dáadáa, ibi báyìí, ẹ̀yin ò lè wọ bí báyìí.
Èmi lè wọ̀ gẹ́gẹ́ bí usher, gẹ́gẹ́ bí ọmọ ogun, mo lè wọ̀ bọ̀, kì í ṣe ibi tí mo lè dáwọ̀ anyhow. Nígbà mìíràn ó máa ń rán àwa wọ̀nyí níṣẹ́. So tó Yes, tó bá need attention wa, á pè wá, a máa wọ̀.
Kábíyèsí.
Kì í ṣe ibi tó jẹ́ pé usher kan lè dáwọ̀ anyhow.
Tó sábà wá dáwọ̀ ẹni àwọn kìíní ọ̀ṣẹlẹ̀?
Ẹ gbọ́ mọ̀ pé doctrine tó ti belong to, you must have know in and out of that doctrine. A máa ń pọ́n nǹkan tí a ní, a máa ń pọ́n lé ni.
Ẹ máa ń pọ́n nǹkan tẹ́ bá ní, ẹ máa ń pọ́n lé.
Bẹ́ẹ̀ ni, kódà gan pẹ̀lú ìbẹ̀rù tó bá tí kábíyèsí bá pè ọ́ gan, pẹ̀lú ìbẹ̀rù ló máa fi wọlé, because a kind of ìbẹ̀rù tó wà ń bí ó yàtọ̀ sílé tó tún wà ní orí àwọn àga wọ̀nyí. Ẹ̀hẹ́n náà, ibi mímọ́ jùlọ lélẹ̀ ní ìjọ yìí àti ní ìlú yìí.
Ṣé a lè lọ sí ibi tí bàbá lé mi?
Kò sí wàhálà.
Ká lọ síbẹ̀. Ẹ tẹ̀lé wa ká lọ, a fẹ́ lọ.